Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run asibuna Allah wa ni'mal wakil. Èmi bẹ̀wọ̀ Ọlọ́run asibuna Allah wa ni'mal wakil. Ikú tó yàwọ̀ asibuna Allah wa ni'mal wakil. Sọ pé kò ní jẹ́ tèmi asibuna Allah wa ni'mal wakil. Mo pa mi pọ̀ táyọ̀ àṣìbùnà ńlá ó wà ní màlíwà kìlọ̀. Ó jáde kò wọlé mọ́ àṣìbùnà ńlá ó wà ní màlíwà kìlọ̀. Wà ní mànà sí ẹ̀rọ ní màlímọ̀ọ́lá. Ọba ọlọ́wà ní màlímọ̀ọ́lá.
Wà ní mànàsírò
ní màlímọ̀ọ́lá. Wà ní mànà
Àyọ̀nù sí wọn
ní màlímọ̀ọ́lá. Wà ní mànà sí rọ̀.
Ní màlímọ̀ọ́lá. Látẹnu àwọn àgbàlagbà wọ́n ní àwa tí àwa ti ka Kùránì tán bá jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa. Ẹ jẹ́ kí á rọra wa lọ́wọ́ kájọ kà á kí ó lè tètè yá wa. Ẹ jẹ́ kí á rọra wa lọ́wọ́ kájọ kà á kí ó lè tètè yá wa.
Wà ní mànà ní màlímọ̀ọ́lá.
Kó lè yá náà ni. Àwọn tí a jókòó
Ní màlímọ̀ọ́lá. Wà ní mànà sí rọ̀. Ní màlímọ̀ọ́lá. Wà ní mànà sí ní màlímọ̀ọ́lá.
Bàbá
Wà ní mànà sí rọ̀. Ní màlímọ̀ọ́lá. Wà ní mànà sí ní màlímọ̀ọ́lá.
Ṣẹ́kù ní sinmi fún wa
Wà ní mànà sí rọ̀.
Ní màlímọ̀.
Wà ní mànà sí ní màlímọ̀ọ́lá.
Ẹjẹ́ àwí dáadáa. Kájọ wí. Àwa tí àwa ti ka Àlùkùránì tán láti kà tán tó wà lọ́wọ́ wa láti jókòó tira wa, ẹ dákun ẹ jẹ́ á jọ kà á ó lè yá wa. Ẹ jẹ́ á jọ péjọ jọ kà á. Ọlọ́run kó wọlé Àlùkùránì náà.
Wọn náà wí tiẹ̀ ní màlímọ̀ọ́lá.
Ọlọ́run bá foríjì Alhaja wa Khadijatul Kubra.
Wà ní mànà sí rọ̀. Ní màlímọ̀ọ́lá.
Gbogbo ohun tí alájà wa dà sílẹ̀ láyé láwọn èso wọn láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi tó dé àti ohun tó tara àwọn èso náà jáde àti nǹkan tí àwọn èso náà fara tì àti nǹkan tó jẹ́ o. Ọlọ́run wọlá Àlùkùránì tí a fi ṣìpẹ̀ ìyá wa. Ọlọ́run pàṣẹ wọn fún wọn. Ọlọ́run má jẹ́ àwọn padà sí aburú. Wọ́n lá Àlùkùránì tí a ń kà wọ́n Ọlọ́run Àlùkùránì. Ẹ̀dá ò ní fún Àlùkùránì gba nǹkan níwájú Ọlọ́run kọ́lọ́ má yọ̀ǹda nǹkan náà fún ẹ̀dá. A ń fi Àlùkùránì yìí a fi ń béèrè àforíjì. Bẹ́ẹ̀ la fi ń béèrè ìkẹ́, a fi ń béèrè ìgẹ̀ fún àmì àlùfáàjà wa Khadijatul Kubra. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ fún wọn tó bá ń bẹ láyé ìkẹ́ o. Báwọn bá sí láyé ìkẹ́, ọba òfin sí àsọbìdìrẹ gbogbo nínú sàárè. Ọlọ́run bá sọ́ dire mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run má fara nìyá Pàṣọ. Má jẹ́ wọ́n máa padà sí aburú. Bá wa fi wọ́n sílé ìkẹ́. Ọlọ́run bá wa fi wọ́n sílé ìkẹ́. Bá wa ṣàánú wọn. Bá wa tijú Àlùkùránì mọ́ wọn lára. Ohun bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ tó ń bẹ lọ́wọ́ ní gbogbo àyíkáyè. Gbogbo àyè, gbogbo ilé ayé ni wọ́n ti ń ṣàdúrà fún ìyá Pàṣọ. Gbogbo Nàìjíríà lápapọ̀, kódà kó ní Nàìjíríà, bó bá bọ́ sílùú òyìnbó, wọ́n tún ṣàdúrà fún ìyá Pàṣọ bẹ́ẹ̀. Afọlá àdúrà náà bẹ́ẹ̀ lọ́wọ́. Gbogbo ohun tó ń kálukú béèrè nígẹ̀ nígẹ̀. Ọlọ́run ṣàkóbá mú bá ẹ̀mí wọn. Ọlọ́run bá wa fi àdúrà gbè wọ́n. Bá wa fàdúrà jíǹkí wọn. Ẹ̀dá ò ní wà láyé kó má lọ́nà tí ó gbà ṣe Ọlọ́run. Gbogbo ọ̀nà tó gbà ṣe Ọlọ́run má fi bí wọ́n. Ọlọ́run bá wa tìkálà rẹ̀, bá wa ṣàánú ìyá Pàṣọ. Má fara ní wọn, má dà wọ́n láàmú. Má jọ rí dààmú nù sàárè. Má jọ rí dààmú nínú ilé tá a gbé wọn sí. Má jọ rí dààmú níbi tá a fi wọ́n sí. Ọlọ́run Ọba alárànṣe báwọn ará alájà wa Khadija kúrò ṣe ní sàárè. Gbogbo tó ní ìdí ń bẹ̀ ní òfin gbénu sàárè. Nínú sàárè ìgbénírọ̀rùn ọlọ́sọ̀bà ayọ̀kẹ́ fún wọn.
Ṣàforíjì fún wa.
Ṣàforíjì fún wọn. Ọlọ́pàá akẹ́ wọn. Ọlọ́pàá akẹ́ wọn. Má jẹ́ orí nira.
Wọ́n máa ka útúbà fún wa.
A ka kútúbà báyìí báyìí báyìí.
Masha Allah.
A gba owó látàárọ̀.
Gẹ́gẹ́ bí ìfẹ́.
Gẹ́gẹ́ bí ìfẹ́.
Àwa là ń jọ àná là ń lò.
Lọ́tà, ó náà mú owó màmá girama wá. Ó náà mú owó girama ẹ̀ wá.
Fàdíjà sálùjá náà Kádìjà
Olúwa.
Kádìjà fún wa.
Wá ní ẹ Olúwa.
Kádìjà
Ajá Mariam 5,000.
fún wa Olúwa.
Ṣé 10,000 ni? Alájà Mariam 10,000.
Kádìjà
Ọlọ́run fi àlùbáríkà sí i.
Kádìjà fún wa.
Olúwa.
Kádìjà fún wa.
Olúwa.
Kádìjà fún wa.
DLS promotion.
Kádìjà fún wa Olúwa. Kádìjà fún wa.
Oníwọ̀lú. Àwọn náà débi. Àwọn ìyá wa náà débi.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ẹ má mutí o.
Ìjọ tó kàn yín náà.
Ẹ bẹ̀
Ẹ jẹ ẹ mu Kò sọtí.
ẹ jẹ kò sọtí. Àwa ní sọtí tiwa o.
Aṣọ tiwa.
Àti àìwí òsì.
Àìgbọ́kùṣe.
Ìwọ tó bá Ó kù ẹ, ó kù Ọlọ́run.
gbà. Ẹ jẹ ẹ mu ẹ má mutí.
Kò bá mú tọ́ òkú òkú Ọlọ́run.
Tọ́ kò ní di ẹ ajá ta ní ti fi ẹ̀sìn pé wọ́n ní sóríire alóhùn oríire.
Kò tiẹ̀ nídìí gbogbo Ẹlẹ́ẹ̀kejì, ẹ à ń lọ sọ́dọ̀ bàbá ní Mùṣín.
Báyìí báyìí.
Ṣùgbọ́n kí a tó lọ sọ́dọ̀ wọn, ohun tá a máa ṣe tó bá kàn wọ́n máa sọ. À ń lọ sọ́dọ̀ àfa wa
Àrídùnú.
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 Ìṣẹ́jú 5 kọ́kàn bá wa ṣe síkìrì.
Ìṣẹ́jú 5, ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ o.
Àfi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.